Masalamati ya Ramadan. Masalamati ya Ramadan. Masalamati ya Ramadan. Masalamati ya Ramadan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọrẹ àjẹǹjẹtán Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Ha, alhamdulillah. Èní ni ọjọ́ 29, 29th day nínú oṣù Ramadan. Ha, Ọlọ́run ṣeun. A lè sọ pé ẹnìkan ò lè dájọ́ pé ọjọ́ báyìí làwẹ̀ ó jẹ́. Oṣù rere ni ó sọ fún wa pé àlè àwẹ̀ ó pé àbí ó ní pé. Tá a bá róṣù, á kírun. Tá a bá róṣù, àní kírun. Bó ti jẹ́ nu, àwọn ò tó bẹ́ẹ̀ àti ẹ̀ tí ìdí tó bẹ́ẹ̀ láti dájọ́ lé lọ pé ìgbà báyìí lá kírun. Àmọ́ kí gbogbo àṣà máa retí pé tá a bá róṣù, á kírun. Tá a bá róṣù, wà ní tòkùnmí lọ́lẹ̀ àìtàtà, àwẹ̀ ó pé. Táwọn bá wá pé tá a ṣọdún, Ọlọ́run jẹ́ aṣọdún ayọ̀. Tó bá di ẹ̀yìn àwẹ̀, kí ló kàn? Mo sọ pé àwọn àwẹ̀ kan wà tá a lè máa gbà, àwọn kan tá a lè máa gbà. Nínú àwọn àwẹ̀ tá a tún lè máa gbà, òun náà ni ayyamul bid, àwẹ̀ 13, 14, 15, Ànábì wa Muhammad máa gbà nígbà ayé ẹ̀. Now, àwẹ̀ tá a wá lè gbà tí Islam fọwọ́ sí nínú ẹ̀ ní sọ́mu yawmal Eid, àwẹ̀ ọjọ́ ọdún. Gbogbo bó tilẹ̀ kó nífẹ̀ẹ́ Ọlọ́run tó gbà mí máa ń láìkí àwẹ̀ kí n máa gbà àwẹ̀, ó gbọ́dọ̀ gbà àwẹ̀ ọjọ́ ọdún. Ìmọ̀ ìtúnu àwẹ̀ àbí àwẹ̀ iléyá ò gbọ́dọ̀ gbà. Ànábì wa Muhammad, Umar bin Khattab, ó sọ fáwọn yẹn pé azani yawman, azani yawman, ọjọ́ méjì tẹ́ ń rí yìí o, náà Rasulullahi sallallahu alaihi wasallam à ń sọ mihima, ààwẹ̀ rẹ̀ ànábì kọ̀ fún wa pé àgbọ̀dọ̀ gbà yẹn gbà lọ́jọ́ ọdún. Nínú àwọn àwẹ̀ táwọn àwẹ̀ gbà, àwọn àwẹ̀ àyàmù tashrik, ọjọ́ mẹ́ta tó máa fi ń sọ̀kò ní Mínà fẹ́ni tó bá lọ hajj, èyàn rí gbà àwẹ̀ ń bẹ̀. Nínú àwọn ọjọ́ tá a gbọ́dọ̀ gbà, ẹni bá ń ṣe haidọ̀ lọ́wọ́ kò gbọ́dọ̀ gbà àwẹ̀. Bẹ́ẹ̀ náà ni aláàárẹ̀ kò gbọ́dọ̀ gbà àwẹ̀. Nínú àwọn àwẹ̀ tí ó tún wá sínú Islam, òun náà ni alwisol, àwẹ̀ àgbàyípo. Ẹ gbọ́, alwisol, ànábì àmọ́ ní látúwá sílù nínú Islam, ẹ má gbẹ̀gbà yípo. Ọlọ́run ọba ò fẹ́ yín fún wàhálà, ẹni bá ń fún rẹ̀ wàhálà òun ló mọ̀. Ànábì ní ká má gba àgbàyípo. Ànábì sì ní ká má gba sọ́mù yami ṣákì, ààwẹ̀ ọjọ́ iyèméjì pé èní láṣámù ni, àbọ̀là ni, ṣọ́là lọ́dún ni. Ànábì ní ẹ jẹ́ kí ṣàbánu pé tọ́ ọba ti rí bẹ́ẹ̀, ẹ má gbààwẹ̀ lágídí. Nínú àwẹ̀ tá a tún gbọdọ̀ gbà, òun náà ni sọ́mù dáhàrì. Gbogbo ìgbésí ayé mi tí n fi kú láyé ìní túnú ìmọ̀ gbààwẹ̀ ni ànábì kò sínú Islam. It is not Islamic. Nítorí ìdí èyí, èyí tá a sọ ẹ̀ náà jọ wúlò fún wa. Àwọn àwẹ̀ tá a ní ká máa gbà lánàá, ẹ̀já máa gbà. Àwọn àwẹ̀ tá a gbọdọ̀ gbà, ẹ̀já aṣọ. Nítorí ẹ̀yẹ ọba àlekíọ́lá kó sọ ẹ̀rọ lọ́sọ̀ náà jẹ́ aṣọ dún ayọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Assalamu alaikum.